Ẹ̀dá mi má jẹ́ n sunkún lórí ọmọ, àmín o. Káyé má ti bí ọmọ mú mi, àmín o. Ẹ̀dá mi má
Elédùà, irú àlá wo rèé? Ìbọn. Ọmọ mi, ẹlẹ́dàá mi mọ̀ ṣàánú mi, mọ̀ gbàbọ̀dé, wọ́n mọ̀ jẹ́ fojú sunkún ọmọ. Ha, irú àlá wo wà mú láì Ọlọ́run o? Ìbọn. Mo gbúdọ̀ dọ́dọ̀ ọ̀rẹ́ mi kí n lọ fà láì rán létí. Ó bá dọjọ́rọ̀, mo gbúdọ̀ lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi. Elédùà, ṣàánú mi o, má jẹ́ ẹlẹ́dàá mi ó gbàbọ̀dé o, má jẹ́ fojú sunkún ọmọ o. Àwa ti gbọ́ kéèyàn mọ lárú àlá yìí.
Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Ọ̀ṣọ́rọ̀ lọ́mọge ni. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Adúmáradán ni o. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Èyí mẹ́nugún ni o. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Ẹ ṣe ìtọ́jú mo pé yẹn o. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Ọ̀ṣọ́rọ̀ lọ́mọge ni. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Adúmáradán ni o. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Èyí mẹ́nugún ni o. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Ẹ ṣe ìtọ́jú mo pé yẹn o. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Ìkan kò gbọ́dọ̀ ṣe o. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Ọ̀ṣọ́rọ̀ lọ́mọge ni. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá.
Ọ̀rẹ́ mi, bí mo ṣe lálàá nù o, ẹ̀rù wá bà mí pé ha, irú àlá wo rèé Elédùà, wọ́n mọ̀ jẹ́ n fojú sunkún ọmọ ni mo ṣe ní wá bọ̀. Ọ̀rẹ́ mi, ó sì mọ̀ pé ìbújú méjì náà lọ.
Ọ̀ọ̀, èmi ló à ń wí tí ó dùn lẹ́nu rẹ̀. Béèyàn bá tiẹ̀ wá ní púpọ̀ gan, ṣé èèyàn gbàdúrà kí nǹkan kan ó kú ń bẹ̀ ni? Ọ̀ wo ọ̀rẹ́ mi, fọkàn balẹ̀, kò ní béwu dé. Sórí ní tí mo mọ̀ rèé, sórí àlá tó Olódùmarè bá ti fi hàn yàn, àlá tó ti lọ́nà àbáyọ ni. Torí Olódùmarè ò fẹ́ kí nǹkan téèyàn rí wọn ọ̀sẹ̀, kéèyàn lè tètè wọ́nà àbáyọ sí i ló ṣe fàpẹrẹ hàn yàn. Ní ètò tiwárà pẹ̀rẹ̀ yìí, fọkàn rẹ balẹ̀, kò ní í séwu. N tá kàn ṣe rèé, jẹ́ kí baálé mi ó dé. Bí baálé mi bá dé, toró níṣẹ́ kan tí mo ṣe fúnrú nǹkan tó bá rí báyìí, tó bá ti wá ṣiṣẹ́ nǹkan, ó gbé kọ́ ọmọ lọ́rùn ní ọrùn rẹ̀ ni ó wà.
Tí n bá ti gbé kọ́ lọ́rùn, ó ti tán.
Ọ̀tán. Bọ́ ọ bá ti gbé kọ́ lọ́rùn báyìí, wo ẹ̀yìn kété báyìí, ó ní bí iṣẹ́ ikú ti ré kété nù. Nǹkan èso ọmọ kò sí nílé.
Elédùà ò ní yà wá o.
Àṣẹ.
Yìí sì mọ rí ọba ń gbogbo.
Àṣẹ o. Àní yàrá wa.
Àṣẹ o.
Ṣé ń gbọ́ wa wí nítorí ọba wa ní ìsìn sọ́ọ̀sà lè jẹun tó lọ?
Yìí lè jẹun.
Ọ̀tún ní jẹun.
Kódà ní tó ṣe páwọn ọmọ ṣe oúnjẹ lẹ́ǹdẹ̀ rẹpẹtẹ, yìí lè jẹun, ọkàn mi ò balẹ̀. Mo lódìgbà bá rọ̀rẹ́ mi kí n tó lè ṣe nǹkan kan. Ní ìsìn báyìí tí n bá ti délé ńlọrọ̀ jẹun, ọkàn mi sẹ́ẹ̀ balẹ̀ ni. Èmi là wá tí gbọ́.
Nígbò sì ti débi ní sọ ti rọ́nà àbáyọ.
Ọkàn mi ti balẹ̀.
Àdúpẹ́.
Elédùà ṣe.
Àti dúpẹ́.
Orí mi má jẹ́ n sunkún lórí ọmọ, àmín o. Ẹ̀dá mi má jẹ́ n sunkún lórí ọmọ, àmín o. Káyé má ti bí ọmọ mú mi, àmín.
Wọ́n máa fọwọ́ nígínnígínní. Wọ́n fà lẹ́sẹ̀ tó jẹ́. Ìyá wa o. Ẹ ǹlẹ́ o.
Ìyá wa.
Ẹ máa wọlé.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀ o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́ náà o.
Ẹ ṣe rí ẹ, bàbá wa Kérékòrò, wọ́n ní ká gbé fún yín, wọ́n ní pé láìpẹ́ láì jìnnà wọ́n máa tún kó mi wá.
Ẹ sábà ń ká kéré kòrò.
Àwọn àgbo.
Ẹni mo ní elédùn ó bá ń dúpẹ́ fún o.
Àṣẹ.
Èyí tó gbé fún mi lọ́rùn tó lọ ń bẹ̀lẹ̀ kódà yìí tí ì tu wò. Ẹ wá bá ń dúpẹ́ dúpẹ́ o pé mo ní elédùà yóò mọ bá ń tì lẹ́yìn o.
Àṣẹ.
Ẹ ṣeun, ẹ káre.
Àṣẹ.
Ẹ kí wàá ní kí n fi ṣe yín lálejò báyìí?
Àyà ẹ mọ̀ ṣe yọ̀nù.
Ẹ ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ ṣe yọnu o, ẹ ṣe yọnu. Ní tẹ́ bá fún wa, a máa dúpẹ́.
Bẹ́ẹ̀ bá ti wá wá ń jọ́ mi ń ṣe ń lálejò dáadáa. Mo ti rán àwọn ọmọ mi ń ṣẹ́. Ẹ ṣeun o. Mo rí iná ẹ bá ń gbé wọlé, bá ń gbé wọlé. Ọ ṣeun. Ẹ nẹ́.
Ìyá wa, ẹ má dá lóhùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá fún mi, mi ò ní jẹ́ kó mọ̀, ẹ kò kó wà láàrin mi àti yín.
Oníjẹkújẹ ni ọ, oníjẹkújẹ ni ọ. Kò síjọ́ tó gbé nǹkan wá bíi tí ń fún ọ ní.
Ẹ mo mọ ìyá dáadáa ni mí.
Ọ ṣeun ọkọ mi o, ẹ ṣoríire o, ẹ làlùbáríkà o. Èè, abẹ́ ẹ̀wà kàrà kéré kòrò ni gbogbo ìgbà ni ó sá máa nawọ́ sí mi, nawọ́ sí mi. Ah, ẹni Ọlọ́run bá rán sí yàn ní mọ̀ ṣe ni lóore. Ní ìbá kúlé ńkọ́ kí n kú ta onírìnkùnrin akọ ajá abìnrin òsì lẹ́sẹ̀, ọmọ fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, ọmọ ṣe bí ọmọ tí ò níran, bẹ́ẹ̀ ọ sì níran. Ẹ wo bó ṣe káyàyè òkè sẹ́mi lọ káyè òkè sí ọ̀ ń ṣẹlẹ̀ yàrá rẹ̀.
Já mi, ẹ tún dénú, ẹ tún ṣé mo jọmọ rẹ ké mọ́ ni? Ibẹ̀ mi àtàwọn àjàdí lájọ lòdì ẹ mú ń bí mo ti wọlé, ṣé mo ti wá pẹ́ nù ni? Ṣé mo ti pẹ́ nù ni? Ṣé ọjọ́ ti rọ̀ ni?
Ọjọ́ yóò dìgbà tọjọ́ bá rọ̀, kọjá sí àyín.
Ẹ sì aṣọ yẹn.
Mo ní kọjá sí àyín. Sọ́ọ̀rí kí n máa sọ̀rọ̀ kọ́ ọmọ gbó lẹ́nu. Yín lọ rè wá àwọn àgbẹ̀ mi, yín ni wọ́n bá nù ọ́ dáadáa.
Kí ni géńdé Ọlọ́run kọ́ mi ni?
Géńdé Ọlọ́run ni ọ́. Géńdé bá ń pàbúrò rẹ wá. Ẹ mọ̀ rìnrìn ìyà kí ọ̀rẹ́ yín ọmọ ego tí ẹ̀ wá yé mi.
Bó bá ti dọjọ́ rọ̀, mò ń lo òdi ẹ mọ́.
Ọ̀rùn òdi ẹmu. Bọ́ ọba ìmọ̀wò mi, bọ́ ọba ìmọ̀wò mi, ẹ mú ọ yóò gbàmú rẹ bóde ní Elédùà àwọn ṣàánú mi lọ́wọ́ àwọn ọmọ tó wọ́n sá mọ̀ rìn.
Mo pé lọ́lá. Aládò mo pé, mo pé lọ́lá. Èyí mẹ́nugun ni o. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò.
Ó ní ọ̀rẹ́ mi, wọ́n ní kàṣà bólógùn ti ní kàṣà. Baálé mi ní wí fún ọ pé bọ́mọ ìbá ti sùn, tó rí pé ó ti sùn wọra dáadáa, tó ti sùn wọra dáadáa, ọ wà mú kínní, ó so mọ́ lọ́rùn. Tó bá ti wá so mọ́ lọ́rùn, yóò jí bá lọ́rùn rẹ̀ láàárọ̀ ọjọ́ kejì ni. Ẹ mọ̀ wá tú kúrò láàárọ̀ ọjọ́ kejì o, toró ti níye ọdún tó gbọ́dọ̀ lò lọ́rùn rẹ̀. Ẹ fi ilẹ̀ títí wọ́n ló dìgbà táwọn bá sọ pé yọ kúrò lọ́rùn rẹ̀ o, lẹ́ẹ̀tọ́ yọ kúrò o. Tó bá ti wá sà bẹ́ẹ̀ fún tán, ikú kan pẹ̀tà lójú ràn, kò sí ní tí ó ṣe.
Yóò dáa fún ọ̀rẹ́ mi.
Àṣẹ o.
Elédùn ò ní yà wá.
Àṣẹ.
Ọkàn mi sì balẹ̀. Tó bá ti dòru òní bá òun ń sọmọ lọ́rùn bó bá ti sùn. Yìí sì sọ fún pé wọ́n dákun mọ́ jẹ́ òpó lọ́rùn rẹ o. Wọ́n ní ò gbúdọ̀ kúrò lọ́rùn rẹ o. Ọ̀rẹ́ mi, kí mo fẹ́ fi dúpẹ́ báyìí.
Elédùà lọ ní ojú àfọpẹ́lẹ̀ fún ìwọ náà, ìwọ náà jẹ́ bẹ́ẹ̀. Bójú bá ń pàkan ọ̀rẹ́ gbogbo wa pátá ló yẹ kejì ọjọ́ mọ́ pa.
Ò ní fojú sunkún ọmọ
Àṣẹ, àṣẹ, àṣẹ àtiwọ́ náà.
O ṣeun.
O ṣeun ọ̀rẹ́ mi.
Bí mo ṣe fẹ́ dúpẹ́.
Má dúpẹ́, fi dúpẹ́ lẹ̀.
Mo tiẹ̀ ní bó bá dọjọ́ rọ̀ o, kí n wá bọ̀ pé ọ̀rọ̀ àjọsọ wa mọ́mọ́ gbàgbé mi.
Èmi ọgbọ́n bẹ́ẹ̀ mi rí sẹ́mi ọ̀wà gbàgbé. N ò gbọ́dọ̀ gbàgbé irú ẹ̀.
Kí ni jíjẹ, kí ni mímu báyìí? O gbúdọ̀ jẹ jíjẹ kọ́ ọ ṣe bó bá ṣe wọlé mi ọ̀rẹ́ mi.
Èmi ò jẹun. Gbogbo ń tọ́ bá nílé ni o gbé wá.
Iyán bẹ̀. Kí ni tí wọ́n bá rò fọ́ fún ọ ní ìsìn àtẹ̀ràn gbẹ́?
Wọ́n ẹsẹ̀ rò fọ́ ni.
Wọ́n sẹ̀rọ ni o. Wọ́n sẹ̀rọ ni, o gbúdọ̀ jẹ ọbẹ̀ àtàtà ná. Ọbẹ̀ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ó kú jáde, àwọn ọmọ mi wọ́n ṣe gbogbo ẹ̀ pápápá.
Ń ọ̀kanjú wọ́n ṣàwẹ́ ata rẹ̀ ni.
Ọ̀sẹ̀ ọ̀rẹ́ mi.
Àìdúpẹ́ ara ẹni.
Adúmáradán mi o. Mo pé, mo pé lọ́lá.
Dòró, ṣé èsè pé o ti fẹ́ sọ̀rọ̀ àrẹ dogun adánidúró tó ń gbèsè? Torí látẹ̀ẹ̀kan akànlera wa lẹ̀ bí àkàrà òní òjò tó ló fẹ́ rí wa àárí.
Ẹ̀yin ọ̀rẹ́ wa, dan Allah ẹ ṣe sùúrù, ọjọ́ sì máa tó dé láìpẹ́ láì jìnnà. Ọ̀nà sọ fún mi pé ká dúró dè wọ́n níbí.
Àwẹ̀ ọ̀rọ̀ sùúrù kan ló wà nílẹ̀ yìí. Gbogbo ala níṣẹ́ tá à ń ṣe gbala sí níbi tá à ń lọ, ibo ló wà?
Ó sún mi o.
Filẹ̀ jẹ́ ọmọ owó jò kiri ojo kọ́ ẹ̀ ń tà ń pèrè rẹ̀ náà lóde.
Ẹ mọ̀ bínú ẹ̀yin ọ̀rẹ́ mi pé mo dá yín dúró.
Àbínú.
Òjò wọn ló fẹ́ rí wa.
Bẹ́ẹ̀ ni, o ò tí ì sọ fún wọn ni.
Kò sọ nǹkan kan fún wa, ó kàn dá wa dúró. Bóyá kí wọ́n kúkú fẹnu ara rẹ̀, ọmọ pé ọ̀rọ̀ tiẹ̀ kò ṣe kinní, bóyá kí wọ́n kúkú sọ.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo fẹ́ kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ fún mi ní.
Ìrànlọ́wọ́.
Tẹ́ ẹ bá sì ṣe fún mi, inú mi ó dùn.
Kò lè ṣáwó.
Kódà
Gbogbo ohun tẹ́ ẹ bá ní kí n fi san padà pátápátá ní í fi san.
Ó mọ̀ ń ṣèlérí nù.
Òjò mọ̀ ń ṣèlérí.
Ó yá, ó yá, nìṣó lẹ̀ jẹ́ agbọ́rọ̀ lọ́wọ́.
Mo nífẹ̀ẹ́ Mopélọ́lá.
Onífẹ̀ẹ́ Mopélọ́lá ẹ̀ ń kí n tiwa ń bẹ̀ náà rí bá sọ̀rọ̀.
Ìdí tí mo fi wá bẹ́yìn ọ̀rẹ́ mi nù pé kẹ́ ẹ bá mi bá sọ̀rọ̀.
Ṣé
Ẹ jẹ́ kó yí pé ìfẹ́ òtítọ́ ni mo ní sí o. Ń ẹ bá wa sọ̀rọ̀.
Dákun, ṣe tó bá fẹ́ Mopélọ́lá tán, àwa làábọ̀ sọkọ fún ni àbáwọ̀ láàmú bọ̀ sáyẹn rẹ, àbí kí ló ń sọ fún wa fún? Àbẹ́ ẹ̀ mọ gbọ́rọ̀ àṣẹ.
Àkí tiẹ̀ sọ̀rọ̀ àṣẹ lásán. So mọ̀ pé ńgbà míì téèyàn bá fẹ́ sọ̀rọ̀, kéèyàn sọ sọ́wọ́ òsì kó wá gbóòórùn ẹ̀ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ èso mú ọpọlọ dání, kí sì sẹ́bi tiẹ̀ o. Òpònú ayérádà àti àtọ̀húnrìnwá tí ò ní làákàyè ni kí sì sẹ́bi rẹ̀. Gbogbo àwọn èèyàn kọlà sójú, ìwọ kọ́ síbi ẹnu dúró náà. Kò yẹ kí n tiẹ̀ bú wọn náà, torí pé ibi tí èèyàn bá kọjú sí ìlú tí wọ́n ti wá, ẹ máa ń kan ẹ̀yìn síbẹ̀ ni. Ṣé ńgbà tí èèyàn sọ pé òun nífẹ̀ẹ́ obìnrin nísìn, tẹ́ wá pè wá, tẹ́mi tiẹ̀ rò bí pé ọ̀rọ̀ gidi tí mo fi sẹ́lẹ̀ á kò mọ̀ ní dáa fẹ́ni tí mo jí rí láàárọ̀ yìí o, tí mo wá bá yín nísìn táwa débi tó wá ní, ẹ̀yin ọ̀rẹ́ mi, mo nífẹ̀ẹ́ Mopélọ́lá, mo fẹ́ kẹ́ ẹ bá ń bá a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ, àbí ṣé ẹnu ń dùn wọ? Àbí ìjọ aláyé ti dáyé láti mọ̀ pé ọkùnrin máa ń nífẹ̀ẹ́ obìnrin, ọ sì pé ọ bá sọ̀rọ̀, ọ lè bá sọ̀rọ̀ pẹ̀lú ohùn tuntun tó kì í tó sà á. Mopélọ́lá, eyín fún jowó, ọ kì í ọ sà, mo fẹ́ fi ọ, yóò sì gbà wá ní ká.
Ṣé bí ni mo ti ní kó mú ọ bá a sọ̀rọ̀ fẹ́ fún?
Ọ̀rẹ́ wa.
Sẹ́mi wá Sẹ́mi wá rí bí débi tí mo bọ́ ọba sọ ni.
Ṣé mo bẹ̀ ọ́ nù?
Ọ̀rẹ́ wa, Ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n.
Ọ̀rẹ́ mi. Ó ti yé mi.
Ẹja lọ.
Ẹ má wulẹ̀ dà láàmú, ṣèbọ́rì mi yí.
Mo pé lọ́lá. Adúmáradán ni o. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò. Mo pé, mo pé lọ́lá. Èyí mẹ́nugún ni o. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò.
Mopélọ́lá, ó ti wá ń lọ náà nù.
Ẹ wo, mo ti ń lọ.
Ní ìyí tí mo lérò pé ó bá a ṣeré di ọjọ́ rọ̀.
Sọ̀rí, ó sì láwọn iṣẹ́ kan tó yẹ kí n jẹ́ fún ìyá mi. Ń sì kọ́kọ́ lọ jẹ́ṣẹ́ náà kí n tó mọ gbọ̀nà lé lọ.
Iṣẹ́ àbí kájọ lọ jíṣẹ́ òun ni?
Ah, kọ́lọ́ ń sànù wa ni. Gbogbo tá a ṣe.
Sẹ́ẹ̀rì, tá a bá ti kúrò ní ọ̀dọ̀ ọjọ́ alẹ́ amúlà ń lò.
Ìwọ ni kò sẹ́mọ́ ṣàlàyé fún wa.
Mo gbọ́dọ̀ àmọ́ àná yìí.
Kí a ní sàwé.
Àfi kọ́lọ́ mọ̀ sànù wa ni. Ọlọ́run ló mọ bó ṣe lo rẹ̀ ń lòkulò tó wá bọ́ sábẹ́ igi ní àyín tó sọ rínú bí ọ̀pẹ tí náà mú.
Ẹ mọ́ dojo lẹ́bi o, òjò títí sẹ́ ò ti rẹ o.
Iṣẹ́ wo ló ṣe?
Bọ́yọ̀ lẹ là wa.
Adúmáradán ni o. Mo pé, mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò.
Bí àdánwò ní.
Òjò.
Àràfẹ́ ni bí àdánwò ní.
Ìfẹ́ wo?
Tí o bá sọ àlá tí mo látọ̀ sí i.
Àlọ́ sọ fún.
Ẹ̀yin ẹ wá gbà mí lọ́wọ́ òjò ni. Òjò ọmọ para rẹ̀ nítorí mo pé lọ́lá, mo pé lọ́lá, mo pé lọ́lá.
Bó o ní ìwọ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ mọ̀mọ̀ dá lẹ́bi. Ṣé ẹ mọ̀ pé tí bá wu ni báyìí ní mọ̀ ń pọ̀ lẹ́rẹ̀ ni? Ológun ẹrú kú, aṣọ ẹ̀jẹ̀ kan. Ẹ̀ n tó wá ń dùn mí ni pé bí ajé ò bá tiẹ̀ wá pa ni, ṣé bí ìtọ̀ níní ni? Ṣé ọmọ pín ní síun ni wọ́n ń torí rẹ̀ ló wá jí látọjú ọ̀run? Mo pé lọ́la.
A má dá ọjọ́ ní ẹ̀bí o. Ta ni ọmọ Kúnlé sìn? Ṣé Mopélọ́lá ni ọmọ Kúnlé sìn? Ṣé Mopélọ́lá kò dàgbà? Ká lọ àríwá kọ́ lọ wò wá. Ìyàwó tẹ́ ẹ̀mí fẹ́ sí ilé tí Kúnlé sìn tí ìwọ ń sọ ilẹ̀ mi ti fẹ́. Mo wà lẹ́yìn rẹ bẹ́ẹ̀ kẹ́ ọjọ́.
Ìgbẹ́nu ẹ̀rú sọ́hun ni.
Pé Mopélọ́lá.
Sọ ó mọ̀ fàṣà yín nílùú Lárúbáwá yín lọ́hùn, ó mọ̀ fi wáṣà ilẹ̀ Yorùbá wa ń bí ni. Ìlú yín tó ṣe pé bọ́mọ bá ṣe ń jáde nínú ìyá rẹ báyìí náà lẹ́ẹ̀tì gbé tẹ́tì gbé lé arúgbó kan lọ́wọ́, ó di ìyàwó nù. Ẹ ìdákọ̀ ẹ̀fọ́ àwọn ilé ẹ̀ka lọ mẹ́mú jáde.
Nǹkan kan tèmi mọ̀ tó dá mi lójú ni wípé ọwọ́ mi ni Mopélọ́lá ó dàgbà sí.
Sàrí kọ́ ọ̀rọ̀ mi ti padà sí.
Ẹni sùúrù jáde, gbogbo yẹn mọ̀ sọ̀rọ̀ bí pọpọlọ yìí ti sún ẹ̀yìn.
Mílẹ̀ ẹ jẹ́ mọ́ fìfẹ́ bọ́ láti kékeré.
Yàwá, mo wà lẹ́yìn rẹ bẹ́ẹ̀ ake.
Ẹ jẹ́ ó dàgbà.
Ní tí mo fẹ́ bí ọ, mo fẹ́ kó yé mi. Sọ pé inú ìran tó ti jí òun àwọn ò sí mbẹ́. Ṣé ó fẹ́ fẹnu pọ̀ lẹ́nu ló fi bá
Àjá ààrẹ mi, àjá ààrẹ mi, ah, màmá ń gbádùn ká jẹ máa ṣiṣẹ́ fa. Torí lójoojúmọ́ tá a bá ti jọ ń ṣiṣẹ́ kó, aṣọ wa a máa ń ya.
Ẹ torí pa àtètè jókòó ni ká látètè jókòó ìyá wa bá
Yàwá, haka ne, haka ne.
Lọ fi mọ́ ní.
Lọ́pàá tá a bá ti rí ọba, ọkàn mi ti máa ń balẹ̀. Àjọ.
Òjó.
Ọrí mi àbí? Mo fẹ́ kí ọ nílọ̀ ni. Ọ̀kàrẹ̀ ìbádá kọ́ gbọ́ ìkìlọ̀. Bọ́ ọ bá gbọ́ ìkìlọ̀, wo èso rẹ̀ ni ó padà so fún ọ jẹ. Àmọ́ bọ́ ọ bá gbọ́ ní àgbọ́gbọ́n tínú, ewu ńlá ni fún ọ. Àkóbá ní tẹ̀lé ọ káàkiri yìí. Bẹ́ẹ̀ ni, àkóbá ń tẹ̀lé ọ kiri, mójútó ara rẹ̀. Àkóbá máa ba ń tó dáa jẹ́ ni o. Àkóbá máa ba ọjọ́ iwájú èèyàn jẹ́. Ṣọ́ra.
Àjọ. Mo ti lọ, mo ti fẹ́ dá abúlé, kò rí ọmọ lọ sáré bọ̀. Àyà mi padà wá gbọ́ kan. Kí ló dé ọjọ́? Sáré àjọ ni. Àjọ.
Bàbá wa Akérèkọ́rò.
Mo pe lọ́la.
Ìyá mi làwọn bọ̀.
Kó ló ń bọ̀? Ṣé wọ́n fẹ́ wọlé nù? Ẹ dúró máa wojú rẹ̀ kí ìyá rẹ̀ fi dé.
Akérèkọ́rò. Èmi lọ dúró sí àyè.
Èmi mo ní ó dúró kí n máa wojú rẹ̀.
Èwo làbùrọ̀ mọ́ wojú rẹ̀? Wọ́n lulẹ̀.
Ṣé mo lè wojú ọmọ rẹ mọ́ ni?
Akérèkọ́rò. Bóòlù àjẹ́ ó mọ̀ ṣàjìn.
Ẹ bẹ́ẹ̀ bá ṣe bì nínú. Mo lọ rí àwọn ọ̀rẹ́ mi kan sàlẹ̀ odò ń bẹ̀ ni. Mo wá wò pé àìkọjá lójúde ọba ká mọ̀ kọba. Mo ṣe rí ọmọ rẹ wájú ìta, mo wá béèrè pé wọ́n ń kọ́ ọ wá lọ wà nù ilé. Mo ṣe ní ọba nà òkè sí ọ.
Ó yá, fàpèrè tẹ́, fàpèrè tẹ́.
Kí n tó jókòó.
Sọ wà ní jókòó ni.
Dákun, mo ní káwọn ọmọ mi ó gbé nǹkan kan wá fún Ọlọ́run. Ẹ ṣá gbé jíṣẹ́.
Wọ́n gbé jíṣẹ́ o. Kódà kò sí nǹkan kan báyìí tó bá fi rán àwọn ọmọ rẹ sí mi tí wọn gbé jíṣẹ́. Elédùn wà mọ́ bá ń bùkún ọ. Oúnjẹ kúnlẹ̀ mi bàbí. Mo wá ṣàdúrà fún ọ pé bọ́ ọ bá ṣe ń gbinṣu, tó ń gbẹ̀gẹ́, tó ń ti kókó rẹ bọlẹ̀ báyìí, bọ̀kùbọ̀kù ni yóò mọ̀ yọ o.
Àṣẹ, àṣẹ.
Pẹ̀lú àṣẹ Elédùà.
Àṣẹ.
Ọ ṣeun.
Wo o má jẹ́ nfàpèrè tẹ, ilẹ̀ ti ṣú, mo tó níbi mo fẹ́ yà.
Àwọn ọmọ mi sì ṣẹ̀gùn yán tán ni o.
Oòrùn àmọ̀ jẹjẹ báńkì mo pé lọ́la.
Ọ ṣeun o.
Báńkì mo pé.
Mo fẹ́ Elédùà sìn ọ́ o.
Ìyá mi sọ fún mi.
Yín ìké lọ́hùn ló dúró yìí. Bí iye èèyàn bá lálejò, ọmọ máa dúró nu ilé ni. Ìwọ̀n sónú léde.
Ẹ jẹ́ n gbà tó padà.
Lọ́mọge ni mo pé mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò, mo pé mo pé lọ́lá. Adúmáradán ni o, mo pé mo pé lọ́lá. Mo pé lọ́lá aládò, mo pé mo pé lọ́lá. Èyí mẹ́nu.
Òjó, Òjó, Òjó.
Mo pé mo pé Mo pé mo pé lọ́lá. Ẹ ṣe ìtọ́jú mo pé yẹn o, mo pé mo pé lọ́lá.
Àbí òsì?
A fẹ́ rí ọ ni o.
Ẹ ra o, ẹ̀yin omidan, ṣé ò sí o?
Kò sí nǹkan, a fẹ́ rí ọ ni.
Mo mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Elédùà o, àwọn omidan làwọn fẹ́ rí mi. Ó dáa, mò ń gbọ́.
Àwa gọ́gọ́ kọ́ la fẹ́ rí ọ.
Ẹ̀ta wa ló fẹ́ rí mi.
Mopélọ́lá ló fẹ́ rí ọ.
Mopélọ́lá, àwọn ọ̀rẹ́ rẹ sọ pé o fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ṣé ò sí?
Kò sí.
Ẹ tiẹ̀ jẹ́ kọ́kọ́ ṣe yín lálejò náà. Ẹ mò ń bọ̀.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Mopélọ́lá, ó ti wá ń lọ náà nù.
Ẹ wo, mo ti ń lọ.
Ní ìyí tí mo lérò pé ó bá ń ṣeré di ọjọ́ rọ̀.
Sọ̀rí, ó sì láwọn iṣẹ́ kan tó yẹ kí n jẹ́ fún ìyá mi. Ń sì kọ́kọ́ lọ jẹ́ṣẹ́ náà kí n tó mọ gbọ̀nà lé lọ.
Iṣẹ́ àbí kájọ lọ jíṣẹ́ òun ni?
Èyí ń dọjọ́ mi.
Mopélọ́lá.
Ó dàbọ̀ jẹ́ mọ́ rẹ̀.
Tá a bá ní parọ́, mo nífẹ̀ẹ́ Mopélọ́lá ìrọ̀dá. Bàbá.
Ọ̀tàkìjì.
Ẹ̀rù bà mí.
Ọ̀gbọ́rọ̀. Òjó. Òjó. Mo kì ọ́ nílọ̀ ọ̀gbọ́. Èmi rẹ̀ jọ fọ afọ̀ papọ̀ níjọ́ ọjọ́ kìíní.
Mo ní kó o má sùn mọ́ àkóbá.
N ò súnmọ́ àkóbá, bàbá.
Mo ní kó o yàgò fún àkóbá. Síbẹ̀síbẹ̀ àkóbá jókòó rẹ̀ jẹ́jẹ́, ọlọ́rẹ̀ fà lọ́mú, ọlọ́rẹ̀ fa ọmú àkóbá.
Mo ń fa ọmú àkóbá. Bàbá, ṣé kìí ṣe Mopélọ́lá lẹ̀ ń pè lákòbá? Tó bá jẹ́ pé Mopélọ́lá làkóbá tẹ̀ ń sọ, bàbá, ẹ kú ń bẹ̀. Olólùfẹ́ mi ni Mopélọ́lá, ìfẹ́ òtítọ́ sì ni mo ní sí. Tó bá jẹ́ pé Mopélọ́lá, bàbá, ẹ kú ń bẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Àkóbá.
Ọ̀rẹ́ ẹ̀rín tó rí lẹ́ẹ̀kan, èmi náà dá padà fún ọ.
Ẹ̀rín ìfẹ́ ló pa mí, ẹ̀rín ìfẹ́ tí mo ní sí Mopélọ́lá ló pa mí, bàbá.
Ẹ̀rín ewu tí ó ṣẹlẹ̀ sí ọ ni mo rín.
Ó ṣe wọ̀, bàbá. Ẹ tẹ́ ẹ bá fàṣẹ sẹ́nu kò lè jẹ́, bàbá, torí kò sí nǹkan kan tó lè gbà Mopélọ́lá lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni. Ẹ tó bá jẹ́ Mopélọ́lá làkóbá tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ filẹ̀, ìfẹ́ borí ohun gbogbo.
Àmọ́ èmi mọ̀ pé wọ́n ní ajá tá a wí lọ́ràn tí ò gbọ́, irú wọn máa dájọ́ ẹlẹ́gbára ni. Ọ̀wárí àgbò mọ̀mọ́ tá a wí lọ́ràn tí ò gbọ́, wọ́n máa padà fi bọmọ lẹ́gbẹ̀yìn ni. Ọ̀wárí ọmọ kékeré tá a wí ní kìlọ̀ tí ò gbọ́, yóò padà fọwọ́ àbámọ̀ bọ̀nù ni.
Bàbá, àkóbá náà tó bá wá ń wá ẹni tí ó kó bá kiri, tó bá ti rífẹ̀ẹ́ yóò pòórá ni.
Mo wí tèmi.
Tí ó sọnù.
Irọ́ ni, irọ́ ni, Elédùà ò ní jẹ́ n fọwọ́ àbámọ̀ bẹnu.
Kò ní gbọ́ fèrè ọdẹ. Ẹ̀dá tí ò bá gbọ́ kìlọ̀, irú wọn ní parun lójijì.
Ah, bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ajá tí ó sọ.
Ẹ wo, mo ti lọ, mo ti dé o. Ibi tẹ́ ẹ rán mi, mo ti jẹ, mo tún jẹ kọjá ibi tẹ́ ẹ rán mi lọ gan.
Dákun, iṣẹ́ wo ni mo rántí mọ́?
Mopélọ́lá tẹ́ni kí n bá yín ṣèwádìí ni, kí bá tẹ́ni kí n bá yín ṣèwádìí ẹni tó ń dà láàmú tí ò jẹ́ kó ráyè ti yín. Ẹ wo, mo ti mọ̀ o.
Ẹ̀yin dóná, Àkànjí, o ti mọ ẹni tí ń dà láàmú?
Mo ti mọ̀.
Ṣé inú ìlú wa ní àyín ni àbí àwọn ìgbèríko tó súnmọ́ wa?
Inú ìlú wa ni, ẹni tẹ́ ẹ dẹ mọ̀ dáadáa dáadáa tó súnmọ́ yín ni.
Ta ni?
Ah, Òjó ni, Òjó alára àgbẹ̀ tó ń bá yín, tó tún bá yín ṣiṣẹ́ oko yín, òun ni.
Àkànjí, sórígbà tí mo ti rí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí tó ti mú ẹ̀rín sí i, mo ti mọ̀ pé ọ̀rọ̀ tá a sọ tá a rẹ́rìn, ọ̀rọ̀ pọ̀nú ẹ o. Òjò bò ṣé tá a bá sọ pé ẹranko oníwò ní ọkàn nípa ṣé mọ̀nà gbé ni, tá a bá sọ̀rọ̀ nípa ẹni tí ń dààmú pé lọ́la, ṣé bí irú òjò alágbàro lásán lásán.
Ẹ wo olúwa mi, bó ṣe yà yín lẹ́nu náà ló ṣe yà mí lẹ́nu, torí èmi ò tiẹ̀ ronú pé irú òjò yẹn ó lè máa fẹ́ rú Mopélọ́lá yẹn. Kì í ṣe irú ẹ̀kọ́ wọn jìnnà síra wọn gidi. Ó ti yẹ yín, àmọ́ ṣé mọ ọ̀rọ̀ ẹ̀dọ̀rọ̀ elédèkéde yẹn?
Àwọn ọmọ kò níran tí ó ń gbèlú wa tọ́jọ́ ṣàgbàro.
Òun gangan ló jẹ́ kí n mọ̀. Lẹ́yìn ìgbà tó sọ fún mi tán, èmi fúnra mi wá tọ́ pinpin wọn, mo wá rí wọn níbi tí wọ́n ti ń.
Àkànjí, dúró, ṣé èwo ni wele ọ̀fẹ́ pa mi ni?
Tí wọ́n ṣe ni mo mi ò pa yín, mo fẹ́ kó ká yín lára ni.
Lọ ṣe ló ń pọnú mọ́.
Mo fẹ́ kó ká yín lára kẹ́ lè tètè.
Kí n lè tètè para mi dànù.
Rárá, ẹ má para yín, kẹ́ lè tètè mú òjò kúrò lẹ́ni.
Ojú èwo?
Òjò.
Wo fi yún lẹ̀, àbọ̀ abálọ̀rọ̀ yún tó bá yẹ pé lóòótọ́ ni òjò ni o, nítorí owó bá ṣe tì.
Ilẹ̀ ló máa gbé.
Àkànjí, Àkànjí.
Bàbá.
Sórí láìjọ tó ti wà pẹ̀lú mi, a ò sọ ọ̀rọ̀ tó dáa tó báyìí rí, mo sì gbéṣẹ́ fún ọ, ó sì rí jẹ́ ọba ń fi gba mẹ̀mú lónìí. Kọ́kọ́ gbà náà.
Ah, ṣé bàbá.
Ọ̀ya wù kájọ máa ṣe fàájì.
Ẹ wò, ẹ bá jàjọ ṣe fàájì, èmi máa nífẹ̀ẹ́ sí kí n dá wà nílé, kí n má dá ṣe fàájì mi, kí n wàá múra mi jó, kí n yó bámú, kí n sùn, kí n tún jí, kí n tún yó.
Ọ̀dà ọmọ tó bá tún mú yóò tán tí ò tó ọ lọ́dọ̀ yàrá ń kẹ́lẹ́mu ni mo ní kó tó gbé akèrègbè kan sí fún ọ.
Olúwa mi, ẹ ṣe jẹ́ kí n kúkú máa lọ bẹ̀ báyìí, kí n lọ jókòó síbẹ̀, kí n kúkú máa mú bẹ̀.
Kó kú ọ̀dà kúkú máa lọ bẹ̀, máa lọ bẹ̀.
Ẹ jẹ́ kí n máa gbàbẹ̀ lọ.
Máa lọ bẹ̀. Òjò, òjò.
Ẹ wò bàbá, gbogbo iṣẹ́ tẹ́ wàá fẹ́ rán mi, tó bá fẹ́ kí n wádìí kábíyèsí, mo máa ṣe.
Ìwọ fi yún lẹ, máa lọ bẹ̀.
Mo rántí, mo tún padà kí n sọ fún yín ni.
Òjò, bó bá jẹ́ bí Àkànjí ṣe rí náà ló ṣe rí. Òjò, ọmọ gbádùn mi o.
Mo pé
Ẹ̀yin ọkọ mi, bá a ṣe ń sọ lọ, jẹ́jẹ́ ni kẹ́ ẹ máa ṣe. Ẹni tí èèbá tí ò bá lẹ́nìkan kì í kọjá àyè rẹ̀ o. Ẹ mọ̀ ṣe jẹ́jẹ́jẹ́. Mo sì ẹ̀ rántí ọ̀rọ̀ ò nílé o, ibi ó bá ti bá ní báyìí láti sọ. Yìí ń gbọ́ fìrìfìrì kan nù lùi tí ò sì yé mi, kódà ń kọ mí lóminú pẹ̀lú. Wọ́n ní òjò kan alágbàro, òun àti Mopélọ́lá wọ́n ń ṣe wọléwọ̀de. Àwọn èèyàn tí wá ń sọ fún mi, àmọ́ mo nírọ́, ọmọ mi kọ́. Ìtorí rẹ̀ mo fi wá ní níjọ́ ń bá ti rí yín lọ́dọ̀ ọmọ mi ní àyín yìí béèrè pé kí ló dé gangan gan, kí ní bẹ láàrin ọ̀rọ̀ kò yé mi tó.
Ìyá mi, ó ti rí gẹ́lẹ́ náà nù. Ilé fìbò mọ́.
Mopélọ́lá, ẹrù òsì bọ́ níwájú mi ní àyín náà, ọ̀ tí ẹ lè ṣẹ́ díẹ̀.
Àmọ́ ìyá mi, ọkùnrin dáadáa lójú o, àti pé ó mọ̀ ń ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́. Àìmọye ọkùnrin ẹgbẹ́ rẹ̀ tó wà ń lùwà yìí tó jẹ́ wípé ọkọ̀ mọ́ fẹsẹ̀ ralẹ̀ kiri ni, wọn níṣẹ́ kan pàtó tó ń ṣe. Àmọ́ Òjó ó mú iṣẹ́ rẹ̀ kíkankíkan ni. Iyún gangan ló jẹ́ kọ́kàn mìíràn mọ́. Bí mo sì ṣe wà yìí, mo sì yóò fẹ́ ìyá mi.
Ní dákun, kí lọmọ tí ń jẹ́fẹ̀ẹ́ torí rádaràda ọ̀rọ̀ tó ń sọ létí mi gan, nǹkan mọ́ tí mo lè ṣe.
Ìyá mi, ṣé kìí ṣe torí ọ̀rẹ́ yín Akérèkọ́rò tó wá bá mi lọ́jọ́ kìíní àná pé àwọn fẹ́ mọ́ fẹ́ mi?
Akérèkọ́rò bò ó, ẹlẹ́dàá mi mọ̀ ní gbàbọ̀dẹ̀, kò mọ̀ ní jẹ́ nsọ́mọ́ mi nu. Yín ṣe wá ní Akérèkọ́rò mọ́dà Akérèkọ́rò lóhùn o, Akérèkọ́rò tí mẹ́mu yóò ń jọ́ tí ń sọ̀rọ̀ ni. Tí bá ṣe pa Akérèkọ́rò mẹ́mu yó, yóò ṣe máa kọnu sírú ọmọ yìí.
Kéèyàn máa sọ̀rọ̀ bẹ́ni torí rẹ̀ ti yí.
Bàbá wa mọ̀ ní.
Bàbá kẹ́nẹ́.
Àmọ́ lódò náà gbogbo àgbàro rẹ̀ tí ń ṣe ló ní rí bí mo ṣe gbajúmọ̀ tó nù lù yìí. Kó o tiẹ̀ wá ráwọn ọmọ ẹgbẹ́ mi tí wọ́n lówó gbogbo wọn.
Ta ló sì wá sọ fún yín wípé ojú náà ní lówó nílùú ìlú ta wà yìí? Wọ́n ṣiṣẹ́ fowó rẹ̀ ni, kò jọ àwọn bàbá wa Kérékòrò tọ́bówó ńlé, tọ́bọ́lá ńlé, tọ́bógún ńlé pẹ̀lú.
Ẹ wò ìyá wa, ṣe rí i pé mi ṣe rí ọ̀rọ̀ yìí, Òjó nífẹ̀ẹ́ Mopélọ́lá gan ni o, ó nífẹ̀ẹ́ rẹ̀ bí ojú. Èmi wá rò wípé bóyá kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ dákun, kẹ́ ẹ bá wọn fọwọ́ sí i.
Ṣé tí ẹ rí ìyá wa, kì í sọwọ́ nìkan lẹ́ẹ̀ fi sí, ẹ tún fàdúrà kún pẹ̀lú. Ṣé wá rí ìtókù, ẹja fi ilẹ̀ fèlè dùà lédùn ó yanjú rẹ̀ yóò dòde.
Ẹjọ́ lọ bẹ́ẹ̀.
Káfílẹ̀ tó jẹ́ wípé ká máa wọ́jọ́ gbé.
Ẹ̀gbọ́n mi,
Tí bá tiẹ̀ wá ṣe gbogbo irú ojú alágbàro ló yẹ kíkí Mopélọ́lá máa fẹ́.
Ó sílẹ̀ sórí àbúrò mi tó tiẹ̀ wá rí nǹkan tó tiẹ̀ wá ń dùn mí jù ni pé adúrú bí yẹ́ ẹ̀ ṣe lókìkí tó gbayì tó nínú ìlú.
Bí ṣe yà mí náà lẹ́nu ni o.
Ẹ ǹlẹ́ o, tẹ̀sẹ̀nu sọ ọtí ẹ tiẹ̀ gbọ́ ná. Kátà bá léwo ṣé ẹnu ẹdìyẹ yín báyìí ṣóun ló yẹ kán ti gbọ́ ni.
Ọ̀rẹ́ mi tiẹ̀ fi wọ́n lẹ̀. Èmi ò mọ bí gbọ̀rọ̀ mi dẹlẹ́rù ṣe wá jẹ́ títí yín o. Tájí ni fẹ́ yín wá fẹ́ dọ̀kọ ẹni. Bẹ́ẹ̀ bá mọ̀ pé nífẹ̀ẹ́ sójò. Ebe rè lọ bójò ni.
Àbí?
Ẹ ní pẹpẹ sórí rẹ pé ṣá. Àwọn onísọ̀rọ̀ tí wèrè ń sọ̀rọ̀.
Kò yé mi.
Ẹ bá mọ̀ pé nífẹ̀ẹ́ sójò, ẹ lọ bójò ni. Ẹ ní pẹpẹ sí òjò ànífẹ̀ẹ́ rẹ o. Ìyá ọkọ ń jẹ wá o. Kí wàá lẹjọ́ orí ibú. Mo sì mọ̀ pé kì í ṣe ẹ̀yin nìkan bó lórí ibú bíi tiyín báyìí.
Ẹ kí tiẹ̀ ní wá ń bẹ lára òjò náà gan-an.
Sórí tí n bá sàn ọ ní ẹnu.
Ewu làbúrò sọ
Sọ fẹ́ o fẹ́ kájọ mọ́ sọ̀rọ̀.
Ewu làbúrò sọ lẹ́nu, ó ṣàlàyé fún ni tó wà lára òjò pọ̀ bóyá ọmọ. Ṣé ọmọ tó padà ṣe ó padà lọ bójò lé ni pé kí ló wà lára rẹ o táwọn omidan fi ń gbọ̀n tẹ̀lé ọ? Ṣé o ti gbọ́ ẹ̀yin òpònú akírí àdánidání irú yín lẹ tiẹ̀ ń bú yàn pé kinní kan ó kéré sí kí ni tiyín ìwọ ò kéré sójò oníradàradì ọmọ.
Wò jẹ́ àfi wọ́n lẹ̀. Ibi ni ẹjọ́ kò sí o, kẹ́ ẹ̀ mọ rojú ẹlẹ́jọ́ tọmọ ọlọ́mọ ti dá tiyín ti yẹ. Ìṣó ọ̀rẹ́ mi.
Tí wọ́n ti ṣe kéde.
Ó ti yẹ.
Adúmáradán ni o, mo pé mo pé lọ́lá, mo pé lọ́lá aládò, mo pé mo pé lọ́lá, èyí mẹ́nu gún ni o.
Ẹ̀yin bàbá wa lẹ̀ máa pa lówe. Ẹ̀sìn ọba ó jẹ́ kó pẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wọ́n ládi èkú ká dẹ̀yìn ẹ̀nu tó ṣe bí òwe kábíyèsí. Tẹ́ ẹ bá wo àwọn ọmọ ẹ̀, ẹ rí i pé ńgbà bàbá wọn ń bẹ láyé, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà fún anú ìlú yìí. Àwa gbọ́dọ̀ torí pé kò sí láyé mọ́
Ká wá pé nǹkan rẹ̀ ọ̀kan mọ́. Àwọn arábìnrin ní wàá fẹjọ́ sùn mí pé látìgbà tá a ti pé oko, Àkànjí ò dáhùn dénú oko. Bí kòkó bá so, Àkànjí ò ní dáhùn ọ̀ka. Bóbì bá so, Àkànjí ò ní dáhùn ọ̀ka. Ó jẹ́ tó wá tó bọ́ pẹ́ ṣe tà tó lọ́dún yìí. Àkànjí tún lọ sónú oko wọn, gbogbo ọ̀pẹ wọn pátá lọ́ka lè ṣepo. Ó bí ó tún wá burú jù, Àkànjí ò ní jẹ́ kí ọ̀gẹ̀dẹ̀ ó gbó lóko wọn tí ó fi tún lọ ká. Kí ló dé láìsọ lè? Kábíyèsí o.
Kábíyèsí o.
Ah ah, kí ló ṣe ọ́? Nǹkan ẹni là ń fọwọ́ rẹ̀ sọ̀yà. Bí n bá jẹ́ tèèyàn, á ṣe kí ni? Á fọwọ́ rẹ̀ sọ̀yà. N tó bá jẹ́ tèèyàn tó pọ̀, a máa ń nawọ́ sí ni. Ó ṣe wá fẹ́ dàyà kọ ogún gbogbo yín àtàwọn.
Ẹ dúró, ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ bá ń parọ́ fáwọn olóyè láàfin bí ni lórí ẹ̀gbọ́n yín.
Kábíyèsí o, ẹ̀yin olóyè, ẹ mọ́ dẹ́gbọ̀n mi lóhùn o. Lóòótọ́ làwọn òbí wa ti kú. Lásìkò táwọn òbí wa sì ti kú, wọ́n ti pé ètò ń kálukú fún àbí ìwọ náà sọ̀rọ̀.
Kábíyèsí o, ẹ̀wọ̀, ẹ mọ́ dẹ́gbọ̀n mi lóhùn o. Irọ́ lẹ̀gbọ́n mi ń pa. Látìgbà tí bàbá wa ti kú báyìí, ogún tó fáwa mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo ẹ̀lẹ́gbọ̀n mi ti gbẹ́sẹ̀ lé.
Bàbá Èdòkò. Bàbá èdòkò, àní bóbì, àní báṣu, àní bọ́gẹ̀dẹ̀, kò sí tá gbà, gbogbo ẹ̀lẹ́gbọ̀n mi ti jẹ mọ́ra.
Bẹ́ẹ̀ni.
Àkànjí. Bọ́ bí bọ́ síwájú ni àwọn àbúrò rẹ ló sọ̀rọ̀ dálẹ̀ sọ̀rọ̀.
Wọ́n ní owí tẹnu rẹ.
Kábíyèsí o.
Àtẹ̀yìn ìlú mòye, obìnrin làwọn, ọkùnrin sì lèmi. Gbogbo nǹkan táwọn òbí wa fi sílẹ̀ tí mo bá ilé gbé lé wọn lọ́wọ́, ọkọ wọn ní òjò ogun rẹ. Torí bẹ́ẹ̀ lèmi ṣe tí n bá dúró sí tí mò ń yanjú ogún, gbogbo nǹkan tí n bá rí bẹ́ẹ̀ lọ́dọọdún lẹ́ẹ̀kọ̀ọ̀kan ń sì mọ̀ fi lé wọn lọ́wọ́. Mo ṣe àbí ń ṣe?
Ẹ ṣe nǹkan kan fún wa.
Ń ṣe.
Ẹ ṣe kankan, irọ́ lẹ̀ ń pa.
Kábíyèsí, bákànjì ṣiṣẹ́ etí bí àgbékò obìnrin yìí yóò burú. Ẹ wo ẹyinjú rẹ̀, ó lé ní ẹ dájọ́ tó bá yẹ kó jẹ́ fún gbogbo obìnrin olóbìn wọn ni máa ń káàkiri.
Èsà, ọ̀rọ̀ Àkànjí ti wá yé mi wáyé. Ẹ̀yin ọwọ́ wọn wọ̀nyí, ẹ lálùbáríkà, wọn ò parọ́ mọ́. Ó lè làkànjí tó ṣe ní ọ́.
Ó lè Kábíyèsí, jẹ́ lọ pa kíní ìdánù.
Wọ́n ti gbà. Àkànjí, wàá gbọ́ báyìí o. Mo fi eléyìí fa ọ létí ni. Ọjọ́ tí àwọn ọmọ wọ̀nyí bá tún wá fẹjọ́ rẹ̀ sùn láàfin gbó tasẹ̀ àgẹ̀rẹ̀ débi ogún tó pín fáwọn, ó rí tí ń fojú rẹ̀.
Àdìgún, ìyá mi rẹ̀ ńkọ́?
Ìyá mi ń bẹnu lé.
Kí ìyá mi rẹ̀ tó jáde, já sírí dínú àbà.
Àlàní, sọ́ọ̀rì, tó bá ṣàkíyèsí ìgbà tó wọ tó dé àyìn, mo fajúro fún ọ ni. Sórí ìwọ àtàjàdí, gbogbo ohun tá a máa ń ṣe, ìranù tá a máa ń ṣe káàkiri inú àbá, n ò fẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́, n ò fẹ́ ṣe. Wọ́n ti sọ wá lẹ́nu inú àbá, sáwà nìkan ni, sáwà nìkan ni. Ó ìyá mi ò fẹ́ fẹ́ràn mi mọ́. Sọ́ọ̀rì, èmi báyìí mo fẹ́ mọ ṣiṣẹ́, mo fẹ́ wáṣẹ́ kan sí ni.
Àdìgún, gbogbo èyí tó ń ṣe yóò bára dọ́gba. Ó dà, iṣẹ́ wo ló fẹ́ mọ̀ ṣe? Ó sáà ń pé kò sí ní ta fẹ́ nu àbá ìta rí.
Láì ṣáàgì lọ́gbẹ́, láì tafà sókè sógùrọ̀, ó wá déjì ọ̀pẹ, ó gbẹ́nu òkè. Ṣé ọ̀fẹ́ lẹ́mú rọ̀ ni? Gbó, mo fẹ́ wáṣẹ́ kan kí n mọ̀ sí ni.
Adigun, Adigun, àbúrò rẹ ńkọ́?
Ó jáde ńsìn, ó jáde, ó lóun lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀.
Ọ̀rẹ́ rẹ̀ nínú ìlú? Ó yá, lọ bá ń pè wá.
Ìyá mi.
Lọ́rẹ́ bá ń pè wá.
Lóde ìyá mi.
Mo ní òdìdí lọ bá ń pọmọ wá.
Kò ṣẹ̀ṣẹ̀ mọ́ jáde, ìyá mi.
Mo ní ọmọ gbò lẹ́nu, lọ bá ń pọmọ mi wá. Kò wá káàkiri inú àbá kájọ máa bọ̀ nísinsìnyí.
Adigun. Ìyá mi.
Wọ́n tẹ̀lé gbòdì, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Mo pẹ́ lọ́lá, mo pẹ́ lọ́lá.
Ìyá mi, ẹ ra o.
Mopélọ́lá, ìwọ nìkan ló dá wá ni, àwọn ọ̀rẹ́ ẹ̀ ńkọ́?
Ṣé gbogbo ìgbà ni wọ́n mọ̀ tẹ̀lé mi wá ni?
Ìyún túmọ̀ sí wípé ìpàdé mi rẹ nìkan ni.
Bẹ́ẹ̀ni.
Mopélọ́lá.
Mọ́kúlọ́lá, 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 Mọ́kúlọ́lá.
Ọjọ́, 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 Mopélọ́lá, àṣẹ ẹ̀yìn ló ń bọ̀. Mo ṣáà wò náà, mo ní bó ṣe bọ́ tán kí n mọ tọ́ pípín rẹ, kí n mọ tọ́ pípín rẹ. Àsọjọ́ àpáyẹ yìí ló ń bọ̀. Wá gbọ́, wá gbọ́, sọ ma pé wọn ò kẹlẹ̀ fẹ́ràn rẹ láti jọ yìí. Bó inú ẹ̀ ń bí mi sọ́ọ́ni. Wá gbọ́, òjò, wá gbọ́, sọ ọjà wèrè ni. Wo ìṣojú mi báyìí ló ṣe tó ọyìn lọ fún Ìwọ ló pa àbúrò mi o. Ìwà sọ fún gbogbo aráàlú. Ìwọ ló pa ará àdúgbò. Ọjọ́ ti pa àbúrò mi o.
Ẹ má finá sórí òrùlé sùn
Ará àdúgbò, ọjọ́ ti pa yá. Ọjọ́ ti pa yá.
Ẹ má máa ṣàsùnpìyè o. Torí ewu ń bẹ lóko ló ń gẹ́, ló ń gẹ́ fúnra rẹ̀.
Ìyá mi! Ìyá mi!
Ẹ kíyè sára
Ìyá mi!
Kí ló dé?
o.
Ìyá mi!
Mo pẹ́ lọ́la tí mo ní ọlọ́rẹ̀ bá ń pè wádà.
Sẹ́ni lẹ́ẹ̀kan wọ́n fẹ́ sọ fún yín. Mo máa gbọ́dọ̀ olórí burúkú ọjọ́ òní yá. Mo pẹ́ lọ́la lọ. Sẹ́ni ìgbà tẹ́ lọ́ mi mo wá gbàbẹ̀ lọ. Sẹ́ni ìṣojú mi báyìí. Ìṣojú mi báyìí. Ọjọ́ sì kì ìbọn. Ó sì kì ìbọn. Àfi kẹ́ù.
Kí ló fẹ́ fi ṣe? Níbo?
Ó fi pa mo pẹ́ lọ́la.
Mo pẹ́ lálẹ́ wo?
Mo pẹ́ lọ́la àbúrò mi.
Mo pẹ́ lálẹ́ wo?
Ọjọ́ ti pa mo pẹ́ lọ́la.
Nǹkan mọ̀ ti ṣe. Ìyá mi mọ̀ ti hàn.
Ọjọ́ ti pa mo pẹ́ lọ́la.
Mo ti dára.
Ẹ má finá sórí òrùlé sùn o.
Mo mà ti kú. Mo pẹ́ lálẹ́ wo? Níbo?
Ẹ má máa ṣàsùnpìyè o.
Ẹ̀gbọ́n mi, irun yìí tẹ́ ẹ bá ti mú mi ròde, èmi àti yín ni o.
Torí ewu ń bẹ lóko ló ń gẹ́, ló ń gẹ́ fúnra rẹ̀. Ewu ńlá ni.
Sáà ti ṣe kó rẹwà, bó bá ti rẹwà àjọ ń lọ ni.
Ẹ
Táwa ló ń kígbe.
Èèmọ̀.
Ìbídùn.
Èèmọ̀.
Ìbídùn.
Àìbẹ̀ ló wà ní.
Kí ló ṣe ọ́ tó ń pariwo báyìí?
Èèmọ̀ rẹ o.
Èèmọ̀ bò ó.
Èèmọ̀ rẹ o.
Èèmọ̀ bò ó, kí ló dé?
Òjò ni. Èèmọ̀ tí wọ́n ní òjò ìbọn. Òjò ìbọn.
Òjò ìbọn.
Ó ti pa Mopélọ́lá. Òjò ó ti fìbọn pa Mopélọ́lá.
Kí ló dà ọ́ pọ̀?
Mi mọ̀. Kódà wọ́n ti ń mú lọ sáàfin báyìí. Wọ́n ti ń mú lọ sáàfin.
Ààfin.
Wo èmi ń lọ.
Sọ lè bá ń dirun mi mọ́ báyìí àbí ṣé dákun, ó ń bọ̀ ń bọ̀, àwọn làǹdẹ̀ẹ̀dẹ̀ dákun já tètè dìde ńlẹ̀ o.
Orí mi má jẹ́ sunkún lórí ọmọ.
Kàbíyèsí olóyè.
Ẹ̀dá mi má jẹ́ sunkún lórí ọmọ.
Olùkọ̀tún. Olùkọ̀sì ọ̀tún.
Àmín o.
Bóò ló ṣe ṣẹlẹ̀?
Káyé má ti.
Ah! Òjò.
Òjò ni o.
Èmi lòjó wá rí lọ́bẹ̀ tẹ́ ìwà ru ọwọ́.
Ẹlẹ́dàá mi o, kábíyèsí. Ọmọ mi dà?
Alátẹ̀lẹ̀kẹ̀, ẹ ṣe sùúrù.
Ẹ dákun, ẹ bá wọ ọmọ mi.
Nbọ́mọ̀ ń ti wà ní ọ̀dọ̀ Fátómi tí ń tọ́jú rẹ̀. Ó ti ń tọ́jú ọmọ rẹ̀ lọ́wọ́, wọn ó yọ tara rẹ̀ kúrò.
Ẹ kí n lọ rí ẹ ṣàánú mi.
Ìyá mi, ìyá mi, ẹ má dá wọn lóhùn o. Ṣojú mi báyìí ní òjò ṣe pa Mopélọ́lá, Mopélọ́lá ti kú o.
Ẹlẹ́dàá mi o.
Wọ́n ń tọ́jú ẹ̀ lọ́wọ́. Kò kú, kò kú, farabalẹ̀. Farabalẹ̀.
Kábíyèsí.
Sórí sísí tó sí báyìí
Ìyálòde, ìyálòde.
Tó sì sí ọ̀tá àkọ́kọ́ tó kọ́kọ́ fà báyìí, ó ní ìyá mi dà, alátẹ̀lẹ̀kẹ̀ dà.
Ẹ dákun, ẹ jẹ́ n lọ rí ẹ ṣàánú mi.
Ẹ bá yẹ mi.
Kábíyèsí, ẹ dákun, ẹ jẹ́ ra tó pamọ́ mi. Ayé mi o.
Ti bí ọmọ mú mi, àmín o. Ẹ̀dá mi má jẹ́ sunkún lórí ọmọ, àmín o.
Ah, Dòró, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ òjò tó wà lẹ̀ torí ó ti sú èmi, ẹ̀rù sì ń bà mí.
Káyé má pa mí, àmín o.
Sẹ́rí kwakwanbari ntẹ́ ọjà mi lójú ni pé ọjọ́ ọjọ́ mà dá o.
A ó dáa.
Ṣé a lè sọ pé ọjọ́ lè dá adé kwa? Ọjọ́ kò lè dá adé kwa.
Kò lè pààyàn.
A ṣe wá sọ pé ọjọ́ tó ń pa Mọ́pẹ́lọ́lá.
Ah,
Ọjọ́ kò lè pààyàn.
àní látànà ìsún ìwọ àwọn ọ̀rẹ́ wa tó kù ní wákìrì. Ká tiẹ̀ jókòó ká mọ tá a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ah, ó sú mi o.
Sẹ́rí Yorùbá sọ̀rọ̀ ọ tó kọ́ lọ́wọ́ ọ ní ẹnìkan kọjá àwádìí.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ̀ èèyàn ló ń jẹ́ jẹ̀mọ́ sọ́gbà.
Ní jẹ́jẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni ọgbà ọgbà ọgbà.
Yawwa. Ntẹ́ èmi fẹ́ ni pé èmi àti o a bọ̀ sí ọ̀gọ̀rọ̀, a lọ wá àwọn ọ̀rẹ́ wa tó kù, a lọ dọ̀ ìyá Mọ́pẹ́lọ́lá, a lọ dọ̀bálẹ̀, a fi ìdọ̀bálẹ̀ gbé, a wà bẹ ìyá Mọ́pẹ́lọ́lá, a tún lọ ààfin.
Kalẹ̀.
Tàbá ti dá ààfin, a tún bẹ kábíyèsí pé tọ̀ kábíyèsí, torí Ọlọ́run o, ẹ má pa ọjọ́ fún wa o.
Tó sọ̀n látijọ́ tí mo ti wá mọ̀ ọba wọn. Àkọ́kọ́ tó sọ̀rọ̀ gidi lájèrè náà rè àmọ̀ràn rẹ̀ láwàá tẹ̀lé.
Yawwa, yawwa, tọ́ka yawwa.
Ó ti yí ọba wọn. Ìta bá ṣe ráwọn ọ̀rẹ́ wa tó kù ká lọ sáàfin ká bẹ̀ ya mo pé lọ́kà sí bẹ́ kábíyèsí. Wọn ò gbọ́dọ̀ pọ̀rẹ́ wa o. Wọn ò gbọ́dọ̀ pa ọ̀rẹ́ wa.
Ọ̀kọ̀lẹ́pà àní agbára Ọlọ́run kò lè pa, kò lè pa.
Ah!
Ìjì ṣe á tó báyìí. Ah, ọkọ mi.
Òjò kọ́ ló pa mí o.
Táwa ni?
Akérèkọ́rò ló pa mí. Ìyá mi, kẹ́ rí dájú wípé ẹ gbẹ̀san lára Akérèkọ́rò.
Akérèkọ́rò mọ̀.
Pa ẹnu ẹ̀ mọ́ ìsìnkú ọ̀run. Bẹ́ẹ̀ ni, òjò kọ́ ló pa ọ́ lóòótọ́.
Ṣùgbọ́n àfojúdi, àìgbọ́ ìkìlọ̀, òun ló kó bá Òjó. Ẹ wò ó, ikọ̀ láàfin Olódùmarè ní èmi. Ẹni Olódùmarè bá sì nífẹ̀ẹ́ sí ni máa rán mi sí. Àmẹ́ni Olódùmarè bá wá rán mi sí pé kí n jíṣẹ́ fún, tí n bá ẹ jíṣẹ́ fún, tí ò bá ti gbọ́,
Ọ̀rọ̀ ńlá lèyí o.
ìyókù kù sí lọ́wọ́.
Àgbákò ńlá lèyí o.
Kábíyèsí.
Ẹ̀yin olóyè.
Ẹ̀mí yín ó gùn.
Àfi kẹ́lẹ́dùn ọgbani.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ bá dénú mi báyìí, bí èèyàn bá gẹ̀ẹ́sì ń bẹ̀ kò lè kọsẹ̀. Ìdájọ́ tẹ̀ dá fọmọ bó ṣe dá gẹ́lẹ́ nínú.
Olúkòsì.
Kábíyèsí.
Ẹjọ́ wo làbá àdá fún ẹni tó pààyàn? Ọmọkọ́mọ tó bá iṣu mí kímí, ewé èsì kéèsì náà láì nù ún jù.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí bẹ́ẹ̀yàn bá ti ṣe ntẹ́nìkan ò ṣe rí, dandan ni kojú rẹ̀ orí ní
Orí ni o.
Bàbá, ṣẹ̀ṣẹ̀ rí òjò ọ̀hún, ipa láyà ipa kópa lọ́pọ̀ mọ́ òun, àánú abiyamọ sèèyàn bàbá.
Lẹ́sẹ̀ tí ò lẹ́jẹ̀ lọ́rùn.
Tó náà bá fi kú tó ìyára kò léèwọ̀ bàbá.
Ẹ̀yin olóyè, ohun tí mo rí ẹ rí o.
Kíni?
Alátẹ̀lẹ̀kẹ̀ ní bọ̀ yìí.
Alátẹ̀lẹ̀kẹ̀ olóyè, bóyá ó fẹ́ wá gbọ́ ìdájọ́ tí bàbá ṣe láàfin ni.
Alátẹ̀lẹ̀kẹ̀.
Kábíyèsí o, gbogbo ẹ̀yin olóyè, mo kí Kó má bàa sí mi o.
Àmọ̀ rí ọ.
Kábíyèsí, mo ní wá yọjú sí yín láàfin ni.
Ọ̀kàrí.
Kábíyèsí, òjò kọ́ ló pọmọ mi o, mo ti mẹ́ni tó pọmọ mi.
Irú ọ̀rọ̀ wo wá nù?
Akérèkọ́rò ló pọmọ mi o. Bó ṣe rí mo ṣe sọ fún yín o, kábíyèsí.
Ẹ wá, ẹ wò mí wò, akérèkọ́rò bò ó.
Kábíyèsí, torí rẹ̀ mo ṣe wá ní gbéra wá sáàfin kí n wá sọ fún yín pé ẹ dákun, ẹ bá ń tú òjò lẹ̀ o, kó mọ̀ lọ lálàáfíà ara rẹ̀.
Alátẹ̀lẹ̀kẹ̀ padà, bí òjò bá fẹsẹ̀ rìn ní ìsìn, yóò ti dọ́run alákejì, ó ti wà nídìí ògún.
Ẹ sọ ti mú lọ dí ògún.
Ẹ dákun, ẹ má jẹ́ wọn ó pa, kì í sóun ló pọmọ mi. Ẹ dákun, ẹ bá wá nǹkan ṣe sí i. Ẹ lọ bá ń gbé dá.
Ọ̀tún, ẹ wá gbọ́ ní kíákíá báyìí, ẹ wá gbéra kó dìde ògún, a gbọ́dọ̀ pa. Ẹ má jẹ́ ó pa o, ẹ má jẹ́ kó lóòótọ́ kú sípò òṣìkà o. Orí yeye ní mò ń ta ẹ̀ṣẹ̀ ló pọ̀.
Ẹ̀sẹ̀ ẹ má yìnbọn o.
Mo ní ọmọ yìnbọn, mo ń pariwo bọ̀kọ́ ọmọ yìnbọn látàárọ̀. Ẹ mo pariwo, mo ní ẹ má yìnbọn.
Babolóye, mẹ́bẹ̀ ń bẹ láàfin ńgbà kábíyèsí sófin pé ń bá ti pààyàn pípa ní ká pọ́nítọ̀ ìbọn mi sì rè àtàmọ́tàṣe ni.
Àmọ́ mo ń pariwo ọmọ yìnbọn, ṣé tí ẹ dì ní.
Bàbá olóyè, wọ́n ti gé tí mi lọ.
Ẹ sì pa.
Bàbá olóyè, bẹ́ẹ̀ ẹ̀yin olóyè náà lẹ ní kọ́ wá pa, kí ló dé tẹ̀ tún ní ọmọ yìnbọn?
Ẹ gbé gbogbo ẹnu sọnù àti ṣèwádìí.
Ìwádìí wo lẹ ṣe, bàbá olóyè? Ìwádìí wo lẹ ṣe?
Àti ṣèwádìí ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ló pa àyàn. Ẹ sì pa.
Ṣé pé ń tẹ̀ sọ ni wípé kò mọ̀ ń pa ẹni tó kú?
Òun kọ́ ló pa àyàn.
Tẹ̀sí bẹ́ẹ̀ mi ọmọ ọlọ́mọ ṣòfò. Ẹ wò, ẹ ti dáná o. Ẹ wò, òkú tí ó kú lu iye pọ̀ o. Ẹ̀yin ọ̀rẹ́ mi jẹ́ lọ. Òkú tí ó kú lu iye pọ̀.
Àyìndé, lílọ lọ ń lọ ẹ̀ mọ́ fojú mi ọ̀nà o, torí oní tó bá ń ṣe nu ilé bó o ṣe ń lọ yìí. Mọ́ jẹ́ ń pe ọ kiri àárín bàtà ó fi padà wá bá mi nínú ilé o, ó níbi àjọdé o, tó ń gbọ́ o.
Ẹ̀gbọ́n mi, ẹ má ṣe yọnu, ìsìn ní ń lọ pa tí ń dè pa ẹ̀.
Kó o lọ pa kó o dé pa, torí mo mọ̀ ọ́, ọ gbọ́dọ̀ pẹ́ bí ìtànà o. Tó o bá pẹ́ bí ìtànà ò ní bóúnjẹ ńlé, tọrọ ọ̀fẹ́ rúnú ilé yìí kò ní fẹ́ kankan ṣe.
Gbogbo ẹ ti wá, ó ti wá polúkúrú musu báyìí. Ìlú ti wá di pé bàbá ń rìn ní ìsìn ká máa fúnra.
Àjàní làgbé, kí ló dé? Mò ń gbá wuyewuye yín bọ̀ látẹ̀yìn ìkùlé tí ò sí nǹkan, mo ti ń gbóhùn yín.
Ṣé ẹ gbọ́ nǹkan kan ni?
Pé kí ni?
Ẹ gbọ́ pé wọ́n ti pòjó.
Ẹ mọ̀ wá pòjò nǹkan, gbogbo alamọ̀ nù ìlú yìí pípẹ́ ni ọba ti pààyàn pípa náà pa. Nígbà tó ti lè pa mo pé rọ́lá, dandan nìkan pa ọlọ́ntì ẹ̀nu. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ bá kù oníkẹ́ mọ́ kíyè sára ẹ̀ ní ṣíṣe o.
Ìyá wa, ọ̀rọ̀ mọ̀ rí bẹ́ẹ̀ ṣe rò.
Bẹ́ẹ̀ ni o.
Kì í máa sòjó lọ́mọ̀ pa mo pé lọ́la.
Ta ló wá pa?
Kété tán pa tán báyìí náà làwọn olóyè wa ní ẹ má pa o, ẹ má ṣe o, pé kì í so nǹkan pàṣírí ti tú o. Ìyá wa àrìnfẹsẹ̀ sí ni kọ́nà má jàrógun àkóbá.
Ìsojò lọ́pàá wọ́n sì ti pòjò. Ọmọ òsì dánú ìlú, ọmọ jẹ́jẹ́ ni. Ọmọ tí ìjà elédùn ọmọ mọ̀jà sí rin ó nílẹ̀.
Àdúrà yóò bá mọ́.
Kọ̀bá mọ́ àtẹwá ní ìsojò lọ́pàá Mọ̀pẹ́lọ́lá, ta ló wá pa?
Akérèkọ́rọ́ ló pa.
Bàbá Akérèkọ́rọ́. Ìka náà bàbá rẹ̀ náà lù ẹ mọ̀ pé gbọ́ kẹ̀kẹ́ tó lọ lè yá yín.
Èmi ò sí mọ́.
Tètè máa lọ.
Ẹnu mi àgọ́.
Ilé ilé ilé, ẹ máa lọ. Ìgbọ́n kankan o.
Akérèkọ́rọ́. Ẹ gbọ́ nǹkan kan o.
Akérèkọ́rọ́ tó ṣe ilé ìtọ́nú ìlú yìí bíbẹ́ ní ó bẹ̀rẹ̀ ogun.
Níbo lọ ń lọ? Mo ní o dúró, mo dúró. Ẹ̀yin tó láyé ẹ bá mú ẹ fún mu àbámú.
Bàbá lórí náà bàbá ni a padà lẹ́yìn ẹni.
Ní ní padà lẹ́yìn rẹ̀, Akérèkọ́rọ́. Dákun, kí n múra lọ́wọ́ rẹ̀ sísan. Kí ni mo ṣe fún ọ tó fi pa mí lọ́mọ?
Ó ti mọ̀ pé mo pọ́ mọ́ rẹ̀. Àìmí náà mo panu kí wàá lọ ṣe.
Kí ṣe ẹni ó bá ní kí là á ṣe là á ṣe.
Mo múra làpárò kẹ́ èmi ti mẹ́lẹ̀ ra.
Ẹ dákun, ibo ló wà lọ̀rọ̀ bọ̀ ń lọ?
Mo ń lọ náà ni, ẹ tó bá sì ní má lọ, èmi ò ní dé bá. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ìsìnkú ọ̀run o, ẹ bá mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú àbàmú ẹ̀fúndé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kọ́ mú ọ.
Ẹ̀tẹ́ nígbẹ̀yìn aláṣejù o.
Wá wí fún mi gẹ́gẹ́, ẹsẹ̀ wo la látẹ̀lẹ̀kẹ́sẹ̀ tó ipa lọ́mọ?
Aláṣejù Aláṣetẹ́.
Ọmọ burú o, ìkànnì ọ, èmi lórí lọ́bẹ̀ tó ìgàrú ọwọ́. Akérèkọ́rò, ó mọ̀ ya ìka o. Ah! Àbẹ́ẹ̀ rí i pé imú ò jẹ́ ká gbóòórùn àṣebi, ìkàmọ́ ni mú o.
Kábíyèsí, ẹ ṣeun, ẹ dákun, ẹ bá ń bi Akérèkọ́rò. Aláṣírí mi sì ni o. Ọ̀rọ̀ ọ̀run báyìí ni mo gbóúnjẹ wá fún mi, kábíyèsí.
Ó mọ̀ ya ìka o.
Ọdún 11 oúnjẹ tí ń bẹ́ lè mi tákérèkọ́rò gbé fún mi ìlé jẹ́ tán. Ẹ dákun, gbọ́ ọmọ mi wá ń ṣe mi lóde tí ó pè mí sákìyèsí, kábíyèsí. Ó sì mú ọmọ mi, ó sì dẹ́mi rẹ̀ légbodò.
Ẹ Akérèkọ́rò, wá sọ̀rọ̀ fún mi báyìí, kí ni tó ṣẹlẹ̀ gan? Kò lè sọ̀rọ̀ ní.
Akérèkọ́rò, ìwọ náà gbọ́ bó ló ṣe ṣe.
Ẹ̀yin ìlú, kábíyèsí.
Mò ń gbọ́.
Kì í ṣe pọ́nmọ́ rẹ̀ sẹ̀mí, òun náà sì sẹ̀mí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ ìwú mi, mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ò nífẹ̀ẹ́ rẹ̀ ló wá ipá.
Mo wá rán ìkànnú àwọn ìránṣẹ́ mi, mo rán sí pé ká bá ń bá sọ̀rọ̀. Wọ́n lọ pè wá fún mi. Kàkà kó jẹ́ mi ní o, ọmọ ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní bú mi. Ó lóun ò lè ṣe, ó ní èmi ti dàgbà jù. Mo wá ní ká bá ń wádìí ẹni tí ń tẹ̀lé. Nígbà wọn wà wádìí, ló bá di Òjó Alágbàro, ẹni tẹ̀mí gbéṣẹ́ fún, ẹni tó jẹ́ pé mi ni mò ń bọ̀, ẹni tó jẹ́ pé bí ò bá dọ́dọ̀ mi kí n gbéṣẹ́ fún, kò lè rọwọ́ tìbẹ̀ nu. Mo wá fi ṣe pé kàkà kẹ́kú má jẹ sèse. Jogbo bí òrò, èmi ni mo ránṣẹ́ sí ọ, mo sì fẹ́ nǹkan kan látọ̀dọ̀ rẹ ni.
Kí wàá nìkan náà o, torí kò sí nǹkan náà tó lè béèrè lọ́wọ́ mi tí ì ní ṣe fún ọ.
Ẹ̀fún tó wà lọ́wọ́ rẹ mo fẹ́ kó o fún mi. Mo fẹ́ papọ̀ méjì tó wà lọ́wọ́ mi, mo fẹ́ rán síbì kan.
Ọ̀rẹ́ mi, kí ló dé tí ń ṣe ọ́ bí ogun bí ogun, tí ń ṣe ọ́ bí ìjà bí ìjà? Ẹ̀fún àtẹ̀dì, dákun, ìlú wo ló ṣe ọ̀gán tó fẹ́ pàlú náà? Ìdílé wo ló ṣe ọ̀gán tó fẹ́ bà tiwọn jẹ́?
Wo ọ̀rẹ́ mi, fún mi ní tí mo ní kó fún mi. Bọ́ ọ bá fún mi ní tí mo ní kó fún mi, tí n bá parí iṣẹ́ náà tán, yóò mọ̀ yí ọ níbi tí mo fẹ́ rán sí. Ìwọ kàn ní lọ́kàn pé ó fún mi ní ẹ̀fún tó wà lọ́wọ́ rẹ.
Mo rí i pé ó fẹ́ kínní òun ó sì ń dùn ọ́ tòótọ́. Ń fún ọ.
Ó fún mi. Wo ọ̀rẹ́ mi, tó o bá fún mi, inú mi ó dùn. Èmi náà mọ̀ pé ẹ̀fún ọmọ alágolo dẹ, èdè ọmọ alágolo jẹ, àtẹ̀fún àtẹ̀dì, ẹrú olúfẹ̀ ni wọ́n ṣe. Wo ọ̀rọ̀ mi ọmọ yìí o.
Mo ti fún ọ.
Aláṣejù aláṣetẹ́. Jẹ́jẹ́.
Àṣẹ tí ń bẹ lẹ́nu ọ̀ká o, mo ní ẹsùn tètè kẹ́ ẹ máa bọ̀ lẹ́nu mi. Èyí tí ń bẹ lẹ́nu ìjímèrè, ó yẹ ẹsùn tètè báyìí kẹ́ ẹ máa bọ̀ lẹ́nu mi. Ẹ̀fún ọmọ alágogo dẹ o, èdì ọmọ alágolo òjé, àtẹ̀fún àtẹ̀dì, Ẹrú olúfẹ̀ ni wọ́n ṣe. Ẹ̀yin méjèèjì o, ọyẹ ẹ parapọ̀ báyìí, ẹ parapọ̀ báyìí, mo fẹ́ ràn yín níṣẹ́ ni o. Kẹ́ẹ̀sì jíṣẹ́ mi wàrà ṣẹṣà. Ọyẹ lọ sọ́dọ̀ Mọ́pẹ́lọ́lá ọmọ alátẹ̀lẹ̀kẹ̀, gbogbo ibikíbi tó wà tó bá wà báyìí, ọyá ẹ fúkà lọ fún wọn, èdì ọyá lọ dì wọ́n, ọyá ẹ̀yin méjèèjì ẹ gbéra. Ọpẹ́ ní pé wọ́n sáyé àwọn olóde ògbólú, iyì ní fún oníyàwó olóde ọ̀tẹ̀tẹ̀, òní bá fún ọ̀jẹ̀jẹ̀ tí mo tó ní wọ́n bèrè okó tí ẹ̀fọ́jọ́ kan dúpẹ́. Wọ́n ní Ọ̀rúnmìlà ìgbà yóò rí bí sẹ́rí, Ọ̀rúnmìlà ìgbà yóò tó bí sẹ́tò. Wọ́n nígbà tá a ṣe ọ lóore tó dúpẹ́, ọmọ pẹ́ ní ẹ bá ṣe lóore tó dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Mo dúpẹ́ o, ẹ̀fún èdì, mo dúpẹ́ o, ẹ̀jẹ̀ yìí ní kẹ́kẹ́.
Ẹ̀dá mi máa jẹ́ n sunkún lórí ọmọ, àmì o. Káyé má fọmọ tí mo bí pa mí lẹ́kún, àmì o.
Mopélọ́lá, ìwọ nìkan ló dá wà ní àwọn ọ̀rẹ́ ńkọ́?
Ẹ̀dá mi máa jẹ́ n sunkún lórí ọmọ, àmì o.
Ṣé gbogbo ìgbà ni wọ́n mọ̀ tẹ̀lé mi wá ni?
Ìyún túmọ̀ sí wípé ìpàdé mi rẹ nìkan ni.
Bẹ́ẹ̀ni.
Mopélọ́lá. Mo bínú jẹ́ lọ.
Sí nǹkan.
Mopélọ́lá, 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 Mopélọ́lá.
Ọjọ́ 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 Mopélọ́lá, àṣẹ ẹ̀yìn ló ń bọ̀. Mo ṣáà wò náà, mo ní bó ṣe bọ́ tán kí n mọ tọpinpin rẹ, kí n mọ tọpinpin rẹ. Àsọjọ́ àpẹyẹ yìí ló ń bọ̀. Wá gbọ́, wá gbọ́, sọ ma pé wọn ò kẹlẹ̀ fẹ́ràn rẹ láti jọ yìí. Wọ́n inú ẹ̀ ń bí mi. Sọ́ọ́ni, wá gbọ́ òjò, wá gbọ́. Sọ ọjà wèrè ni. Wo ìsojú mi báyìí ló ṣe tó ọ yìnbọn fún. Ìwọ ló pa àbúrò mi ó, ìwà sọ fún gbogbo aráàlú, ìwọ ló pa ará àdúgbò. Ọjọ́ ti pa àbúrò mi ó.
Ẹ má finá sórí òrùlé sùn
Ará àdúgbò, ọjọ́ ti pa yá, ọjọ́ ti pa yá.
Ẹ má máa ṣàṣùpìyẹ o. Torí ewu ń bẹ lóko ló ń gẹ́, ló ń gẹ́ fúnra rẹ̀. Ewu ńlá ni.
Má kánjú.
Ẹ kíyè sára o.
Yóò sọ tẹnu, yóò wí tẹnu rẹ̀.
Ẹ̀yin olóyè.
Farabalẹ̀.
Ṣé ń lọ wá
Ọ̀dájú mà ní wọ́n.
Olúkòsì.
Ọ̀dájú mà ní.
Olúkòsì. Olúkòsì.
Pípa ló wá kù. Kó
Olúkòsì. Ó gbọ́ bí tẹ́ ń pè ọ́ ni.
Ẹ jẹ́ n dúró báyìí.
Ẹ ṣe sùúrù.
Ẹ jẹ́ n dúró báyìí.
Alátẹ̀lẹ̀kẹ̀. Má kánjú, ikú náà ni ó padà pa.
Ẹ jẹ́ ó kú ni o.
Ẹ wò mí wò.
Ẹ bá ń pa ni o.
Akérèkọ́rò ò ní ṣerú ẹ̀ mọ́ torí ọ̀run alákejì ló ti dáhùn. Ẹ bá ń mú lọ ẹ̀yẹ ẹ̀ṣọ́ yìí, ẹ bá ń má Akérèkọ́rò kan bẹ́rí rẹ̀ sídìí ògún. Eégún rẹ̀ ò gbúdọ̀.
Ẹ̀ka dákun bá a bá ti bẹ́ẹ̀ lórí.